Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe.
Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. I want the truth with you. Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. I want the truth with you. Bọ́gìrì ọba lánàá, aláǹgbá ò ní lè wọ bẹ̀. Bọ́gìrì ọba lánàá, aláǹgbá ò lè wọ bẹ̀. Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. I want the truth with you. Da, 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 da. Da, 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 da. Shine your light on me. Let me know the difference between friends and enemy. Put it through my strength to love and to care and to carry your burden. Oh, my love. Ìfẹ́ máa dúró tì, ìfẹ́ agbaniláṣẹ́rí. Oh, ìfẹ́ òtítọ́ ni mo fẹ́.
Oh. Ah, dear. Báwo?
Mo ló dà.
Mo fẹ́ jáde ni.
Ìgbà wo ló wọlé tó tún ti ń jáde? Ẹ́?
Wo arábìnrin, òun disturb life mi. Kí ni problem ẹ?
Bíi ti báwo? Mo ní bo ló dà, ìgbà wo ló wọlé náà, ìgbà wo ló tún ti ń jáde?
Ṣé wọ́n ni o gbé mi sílé ni àbẹ́mi ni mo gbé ẹ sílé? Kí ló tí o máa máa show movement mi every time? What's your problem?
So nǹkan tí mo béèrè yẹn ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù o. Yes.
Ó dà, kò burú, kò burú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀hún nǹkan tájọ sọ́ńkọ́.
Kí ni ẹ bóyá kò rán mi létí, mi rántí.
Owó aṣọ tí mo béèrè. Ọ̀rẹ́ mi ló fẹ́ ṣe party. Èmi nìkan ni mo ti rà aṣọ láàrin gbogbo ọ̀rẹ́ wa, gbogbo wọn pátápátá ló ti rà. Party náà dẹ̀ kéré, ó ti súnmọ́lé. Ẹ kí n tó gbàṣọ fún télọ̀, kí n tó gbà padà.
Ọmọ mi, wo ṣe wá níròònù kankan náà, àfi party every time. Mo ti sọ fún ẹ, gbogbo ẹ̀ ń ṣe party, ẹ̀ ra aṣọ 80,000, 100,000 yẹn, má máa pè mí sí mọ́, mi ò ní interest. Kí ni problem ẹ?
Ṣé ó ti wá pọ̀ jù kí n béèrè owó aṣọ party lọ́wọ́
Ó ti pọ̀ jù o, ó ti pọ̀ jù. Ìwọ náà lọ wá ṣẹ̀ṣẹ̀ náà, kó kàn máa waste owó raṣọ. Lọ wá ṣẹ̀ṣẹ̀. After all, mo ṣáà ń ra ní sílé fún oúnjẹ. Kí ló tún fẹ́? Mo ń oúnjẹ fún ẹ náà.
Ṣé oúnjẹ nìkan ni mo wáyé mi wá jẹ ni? Ẹ́? Ṣé kìí ṣe pé mo ń lálàá? Mo ò lè béèrè owó ilé, o ò lè fún mi. Mo ò lè béèrè owó tọ̀hún, o ò ní fún mi. For what now? Ah! Àmọ́ kí ni mo ṣe fún ọmọkùnrin yìí náà? Ẹ̀ṣẹ̀ owó gangan ni mo ṣe ọmọkùnrin yìí. Mi ò lè béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ kò fún mi. Ṣé oúnjẹ nìkan mo tiẹ̀ wá jẹ nílé ayé mi ni? I don't understand. Eh? Ṣọ́kọ lélẹ̀ ìṣá. Ṣọ́kọ rèé. Ha! Ìwọ lọ́hùn. Irú orí wo ni mo tó wáyé? Irú èwo ni mo yàn yìí torí Ọlọ́run?
Jọ̀wọ́ tan ìmọ́lẹ̀.
Àbá ìdè tamáàkì yẹn, ó yẹ ẹ kó máa mọ̀ straight. Ìgbàlá yìí ti dé, ṣé o ti yí ẹ? Ó yẹ gbogbo fẹ́ gbogbo wèrè anything anything o. Ṣé o ti gbọ́ pé wọ̀ ọ̀bọ̀ tiwa ló ń bọ̀ gbà? Ó ti bìzà ọ̀nà ilé àti yó mo rí ẹ tán. Filẹ̀ agbáwo jọ́ o, bàbá àgbàlagbà àfọwọ́n ló ń jẹ máa wo bẹ̀. Ẹ ká lọ àbá ò gbé fún agbáwo tó fasẹ́ mu mi tí ẹ pọ̀ jù jọ́ o, ó lẹ́nu dákú. President wa lè gbé fún agbáwo tó fasẹ́ mu mi.
Gbogbo federal, federal, bàbá àgbàlagbà Buhari tiwa, Buhari kéré níbi tẹ́yìn tiwa wà. Filẹ̀ George Bush, gbogbo àgbáyé, Obama tiwa lélẹ̀. Filẹ̀ tí máa ń kí kẹ́nìbọ̀dì máa kì í mọ̀. Bàbá àgbàlagbà tuwálé, bàbá o gbé fún bàbá mi.
Ẹ̀yin guys.
Bàbá o.
Kí ló ń happen gbòòrò?
Kò sí wèrè bàbá, akọ̀wà náà ni.
Kí ló ń ṣẹlẹ̀? Báwo ni gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀kọ́ ń lọ akọ bàbá táyé ní lásán kò di bìzà sí ara pò. Ẹ rí pé ojú yìí kò tí dẹ̀tì bóyá eré ń sìn ojú ìwà yìí ó máa tìrín wá ni. Filẹ̀ àgbáwo.
Àlàyé bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ náà, ojú nìkan kọ́ ni ò tí ì dọ̀tí bàbá, ẹnu gan gbẹ ẹ wá wọ́n mi bàbá, kò tí ì sí kọ́ lọ ń bẹ̀, ẹ ṣe sí wa lára, ẹ ta sí wa lára bàbá.
Kọ́lọ́ bàbá tí ẹ tẹ̀síwá lára ìṣúṣú ọ̀nà bàbá. Ó ní sẹ́ fẹ́ràn bàbá ẹ sẹ́ fáwọn náà bàbá ẹ ká náà bí àbí bàbá gàtú àtẹ́.
Kékeré náà jẹ́ mọ́.
Ẹ má jà ló abẹ́ rí ni ilẹ̀ pẹpẹ àfààní filẹ̀ yẹ́ẹ́. Mo ti sọ bẹ́ẹ̀ tí ẹ rí agbáwo number one filẹ̀ federal mẹ́ẹ̀kúẹ̀ óyá mẹ́ẹ̀kúẹ̀ óyá clear mẹ́ẹ̀kúẹ̀ mẹ́ẹ̀kúẹ̀ óyá bàbá mi mẹ́ẹ̀kúẹ̀ óyá ayé ti gbé jà ẹ gbà fún agbáwo filẹ̀ àwọn eléyìí lásán.
Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. I want it real with you.
Ẹ kú iṣẹ́.
Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́.
Kí la rí gbọ́?
Mo tiẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni.
But Wùnmí, ó lọ́pọlọ náà. Ẹ́ kí ló máa ń ṣe ẹ́ náà? Kí ni problem ẹ? Ṣó fẹ́ pa mí ni? Ó rí pé mo busy bí báyìí. Kí ni problem ẹ? After all, wá jẹ́ kí n tiẹ̀ sùn ná, kí n jí lọ́la. Kí ni problem ẹ? Màá ṣe wàhálà níbi iṣẹ́, màá tún délé, màá tún fẹ́ ṣe nǹkan, ó tún ní jẹ́ n gbádùn. Ṣé kí n kúrò nílé fún ẹ ni?
Rárá.
Kí ni problem ẹ?
Ẹ má bínú, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn kàn ń gbé mi lọ́kàn ni mo ní kí n bá yín sọ. Tẹ́ bá kàn lè fiṣẹ́ yẹn lẹ̀ fún ìṣẹ́jú díẹ̀, màá sọ, kò ní pẹ́ rárá.
Oh my goodness. Kí ni problem obìnrin? Ẹ́ mo busy. Kí ni I don't know, leave here. Leave this place.
Ṣé mi tún lè sọ̀rọ̀, mi ní bá yín sọ̀rọ̀ nulẹ̀ ẹ́? That's not fair.
O lè bá mi sọ̀rọ̀. Ṣo ti gbọ́?
Ọ̀gá.
Ọ̀gá fún àwọn family ẹ̀.
Hey.
Òkùnkùn ṣú.
Ọmọ mi tó ṣe jókòó síbẹ̀ yẹn, ó ti ń distract mi bí báyìí. Bóyá kó wọlé lọ àbí kó jáde síta.
Okay.
O gbọ́ nǹkan tí mo sọ?
Ẹ̀hẹ̀n, mo ti fẹ́ dìde.
All right.
Ó dà. Ẹ kú iṣẹ́ o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ kú àìṣe.
Yes. Ah, that was something else, baby. Ah, ọlọ́mọ ayẹ kò pa mí. Mo ń clean up. Mo ń clean up.
Babe.
Yes. Yes, baby.
Wá, jẹ́ ká ṣe.
Ah, ṣé kí tún ni ẹ?
Jẹ́ ká ṣe náà.
Èyí tá a ṣe nǹkan.
Kí la ṣe? O kò fọwọ́ pa mí lára, o fọwọ́ pa mí nìtàn ni.
Ah, kí ni mo fẹ́ para, mo fẹ́ pa ẹ̀ ń tán? Mo fi sí náà.
Kí ló fi sí? O kò fi há mi nìtàn ni. O fi kọ́kọ́ sí.
Ah, rárá. Ṣé ọmọ kékeré ni mímí wàá mọ̀nà ọbẹ̀ mọ́ ni? Mo fi sí gangan gangan, ibẹ̀ mo fi sí. Báyìí mo ṣe é jìgìjìgì báyìí, òun lágùn tó báyìí tó wà ní pé ah, ó ti tó.
Baby.
Rárá ṣe rárá, not tonight again. Ah, máa lọ bí iṣẹ́ náà, for God's sake. Irú nǹkan tó ń ṣe yóò dà, ṣó fẹ́ rape mi ni? Tó bá yá, wọn máa ka molestation, wọn máa ka abuse, domestic abuse, gbogbo ẹ̀ wọn máa kà fún ọkùnrin. Eléyìí tó ń ṣe ṣòro pọ̀ abuse báyìí ni. Ah, tó bá yẹ bá ọkùnrin, ìyàwó ọkọ ilé àti ìyàwó ilé sè, ọkọ bá fẹ́ force ìyàwó ẹ̀ ṣe nǹkan, Tí ẹ ò bá lóun ṣe, tó bá ṣe, wọn á ní ó ti abuse ẹ. Eléyìí tí wọ́n ń ṣe, ṣé kò ń ṣe abuse náà? Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi náà. Ló ń ṣe mọ́ lálẹ́ o, já ṣe lọ́la. Èmi tí wàá satisfy báyìí o. Oh babe, do you want me to get you sex toys? If you want, I can get it for you.
I'm not asking for too much. Ó fẹ́ sùn.
Yeah, I'm very soon. So, I will do it again tomorrow.
Hey, tèmi bá mi.
Èwo ni gan tẹ bá mọ̀ pé ìmọ̀ṣẹ́ dẹ̀ máa sọ pé ìmọ̀ṣẹ́. Èwo ni kẹ́ mix igi pọ̀ mọ́ mi, kẹ́ pé lágbo fún mi?
Àgbo ṣé kò ṣiṣẹ́ ni?
Kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ rárá, kò ṣiṣẹ́ kankan.
Ẹ dẹ̀ sọ pé kò ṣiṣẹ́.
Mo ní kò ṣiṣẹ́, bẹ́ẹ̀ ṣe ní kí n lò ní mo ṣe lò.
Pẹ̀lú àgúnmu tí mo fún yín náà, ẹ lò papọ̀ ni.
Àgúnmu yẹn gogogogo a lò, ọkọ mi lò bó ṣe yẹ kó lò, kò ṣiṣẹ́ kankan.
Kò gbérí rárá.
Kò gbérí kankan rárá, ṣe bá jọ sùn mọ́jú ni. Ó dẹ̀ dá mi lójú pé tí kẹ́ẹ̀gì àkọ́kọ́ ò fi ṣiṣẹ́ yìí, tẹ̀kejì yóò ò lè ṣiṣẹ́. Mi ò lè jẹ́ kó máa lò kó máa dá nǹkan mi sọ̀kọ mi lára.
Ó máa ṣiṣẹ́.
Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ó máa ṣiṣẹ́. Ẹ bá ṣẹ̀ṣì gbélé lọ́nà kẹ́ lọ lò ó. Èmi wá promise ní tẹ́ bá padà wá lọ́la, má bá yín kì í mí tó yẹ pé no, ah, ah, ó máa ṣiṣẹ́ sẹ̀.
Kí n tún padà wá lọ́la?
Ìgbàgbọ́ ni kẹ́ fi gbé.
Kí n padà wó ti yé mi, owó lẹ fẹ́ gbà. Ṣebí ₦28,000 ni mo fi ṣe lé. Kò sí wàhálà, mi ò fẹ́ gbowó, mi ò wá gbowó lọ́wọ́ yín, mi ò fẹ́ gbowó kankan lọ́wọ́ yín. But mo wá sọ fún yín wípé ẹ mọṣẹ́. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní, tẹ́ bá rò pé ẹ mọṣẹ́, ẹ mọṣẹ́ o, ṣe ti gbọ́?
Ṣé wá sí ń bínú ní báyìí? Ẹ wá. Ó ga o.
Ìyá wa bẹ̀bí.
Ah, ẹ kú kalẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣó dá yín lójú pé jẹ̀dí tẹ́ po fún mi yóò máa ṣiṣẹ́ ṣá?
Ah, ah.
Eléyìí téèyàn kan ti ń complain yìí.
Ṣé tí woman yẹn lẹ ń sọ? Ah, ah. Àgúnmu tí mo fún yẹn, kò sẹ́ni tí mo fún ní àgúnmu yẹn tí wọ́n wá complain fún mi. Gbogbo wọn máa padà máa wá kan sára sí ni. Ṣé rí tí woman yẹn, ejò lọ́wọ́ nú o. Àgúnmu mi máa ń ṣiṣẹ́ dáadáa, ó ń ṣiṣẹ́, mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Ó ṣáà máa ṣiṣẹ́.
Ah, ah, ó máa ṣiṣẹ́ náà.
Àmì kó ṣiṣẹ́ ni o. Torí pé tí ò bá ti ṣiṣẹ́, ẹ ti bà ayé mi jẹ́ nìyẹn o.
Ayé ìwọ ò ní bàjẹ́, ó máa ṣiṣẹ́.
Ẹ wo bí ọmọ tó ń bọ̀ wá bá mi. Ah! Ọmọ yẹn mo ti náwó gan fún o. Mo ti náwó fún. Mo dẹ̀ ti rí oríṣiríṣi fídíò lórí TikTok, lórí Instagram. Ó Fúnkẹ́ Ògúngbè ló ń bọ̀ wá bá mi.
Ta lẹ́ni hùn?
Ọmọ yẹn nǹkan tó kó pọ̀ o.
Ó lágbára o.
Màámi, tágbo yẹn ò bá fi ṣiṣẹ́, tèmi ta nìyẹn o.
Ah, ah, ó máa
Kàkà Fúnkẹ́ Ògúngbè yẹn, mo fẹ́ bá bẹ̀ jẹ́.
Ẹ má worry, ẹ máa sẹ̀ sínú ẹ̀ lálẹ́ yìí.
Ah! Ọlọ́run.
Ẹ máa jọ sẹ̀ pọ̀ ni.
Ẹ ṣé màámi.
Ah, ó máa ṣiṣẹ́ o, kò ní ṣiṣẹ́ kẹ̀.
Ah, ọ̀rẹ́ mi.
Yes.
Àwọn design eléyìí náà, mo mọ̀ pé ó máa like ẹ̀. Check ẹ̀, àǹtí ẹ̀jọ̀ bá ń fọ.
Okay. Ẹ ṣé. Ẹ̀gà. Àwọn eléyìí náà ò dẹ̀ bad o. Wọ́n wà òkè gan ni. Àmọ́ èyí tó sọ fún mi pé ó máa order yẹn ńkọ́?
Ọ̀rẹ́ mi, mo ti order, ó ń bọ̀. Ìgbà tó sọ fún mi pé o ní urgent part ló jẹ́ kí n wá fi eléyìí hàn ẹ́.
Ọ̀rẹ́ mi, ṣé kò ń ṣe pé o ti fẹ́ dọwọ́ rú ṣá?
Ah ah, not at all.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo trust ẹ. Màá mú kan nínú àwọn eléyìí náà, àmọ́ ṣówó ẹ̀ ò gara jù ṣá?
Kò gara, kò gara rárá.
Kò sí wàhálà tí ò bá ti gara, ṣáà make sure wípé tí bí yẹn gangan, because ojú mi ti wà ń bẹ̀.
Kò sí wàhálà.
Make sure pé order ẹ̀.
Tó bá ti dé, màá mú wá fún ẹ, má worry.
Better.
Ọ̀rẹ́ mi, bọ́ ó ṣe mí o.
Kí ni mo ti yá ṣe lẹ́nu ìgbà tẹ́ ti dé báyìí? Ẹ́?
Láti ìgbà tó ti ń bá mi rajà, kó má tẹ̀lé introduce àwọn èèyàn kankan sí mi. Mo dẹ̀ mọ̀ pé òun bó lówó ṣe dáadáa. Ẹ́, ó dẹ̀ mọ̀ pé gold náà, òun náà ni mo kàn fi ń gbọ́ bùkátà díẹ̀díẹ̀.
Ọ̀rẹ́, mo kúkú mọ̀ pé nǹkan tó ń ṣe tó fi ń maintain ara ẹ̀ nìyẹn. Àmọ́ ṣé gbogbo àwọn èèyàn ló máa jọ èmi tó máa máa gbé nǹkan pàǹpàǹpà sí? Ṣé orí bó ṣe wà yìí? Ìyá jẹ́jẹ́ ni. Kò dẹ́ ń lo nǹkan tó máa pariwo. Ó ṣáà rí nǹkan tó kó sọ́rùn, costume ló ń lò ó.
Èyí tẹ́tí wọn yìí náà, mo ní gold olówó ńlá.
Àǹtí, ẹ má worry, gbogbo òwe tẹ́ ẹ̀ ń pa gbogbo ẹ̀ ló yé mi.
Tí bá ti ní ìdẹ́, má worry, má béèrè lọ́wọ́ rẹ̀.
Sure.
Ah, I trust me. Má patronize me.
Ẹ ṣé. Ọ̀rẹ́ mi, ojú mi dojú ẹ, ṣé mo pé nǹkan tèmi náà fi ń live lélẹ́yìí o.
Ẹ mo understand, bóun náà ló ń fúnra rẹ̀ náà dẹ̀ ti sọ yẹn, ó ní tóun bá ti need, òun máa jẹ́ kó mọ̀. So, a gba nọ́mbà ẹ lọ́wọ́ mi.
Mo ti gbọ́ bá mu, ẹ ṣé, jẹ́ máa lọ àárọ̀ lọ́jà.
Lọ, ẹ tí ẹ ṣe ó dànù. Wò ó, kí ni ìwọ fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Juliet!
Yes, ma. Ma.
Wo bí, bá mi fún ọ̀rẹ́ mi ní cold drink tó bá tutù dáadáa. Kí ni nǹkan tó fẹ́ jẹ?
Mo má worry, má bother. Mo wà okay.
Ò fọ́ ni, èmi ò ní má bother nínú ilé tèmi o. Tó bá ti fún ní cold drink yẹn tán, kó bá mi prepare rice and stew fún. Wo ọ̀rẹ́, mò ń bọ̀. Sórí ọ̀rọ̀ wa ṣì ń padà bọ̀ wá sọ, jẹ́ kí n sin ọ̀rẹ́ mi.
Àǹtí, ó dàbọ̀.
Alright, mò ń bọ̀, ṣó ti gbọ́? Ó feel at home.
No, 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 ẹ má ṣe, má worry. Má serve ara mi.
Kí ló dé? Ẹ ń bínú ni mà?
No, má serve ara mi, ẹ bá mi gbé sílẹ̀. Ẹ ṣé.
Oúnjẹ yín náà ni mò ń ṣe lọ́wọ́, ẹ má bínú.
Ẹ ṣé.
Ah, yeah. Ah. Kò sí lọ ṣe nǹkan tó bá ṣe má ṣe lọ. Ah, mo ní kó máa ṣó wà ókè. Bóyá. Ah, ah,
Ha! Fọláṣadé, nǹkan tó tó yìí ló ń dánwò, kò bójú mu, kò dáa. Òun bá security man, òun bá ní nǹkan pọ̀, irú nǹkan báyìí ò bójú mu. Ha!
Kí ni? Àti kí tún wá ni? Jọ, ṣé mi nìkan ni màá kọ́kọ́ ṣe irú ẹ̀ ni? Àti wípé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ò ráyè òṣì. Mi ò ráyè láti máa jókòó ti one minute man bíi tiẹ̀ yẹn. Tún wá gbọ́, sórí ọkọ tèmi tó fẹ́ èmi sílé, kò ń ṣe one minute man. Bó ṣe wà yìí, ó máa ń gbò mí dáadáa. Àmọ́ kò kí ń ráyè. Ṣé ẹni tó jẹ́ pé tó bá ti kúrò lélẹ̀ ní báyìí, ó tún lè di bóyá in the next 3 months la máa tó ríra wa. Jọ, ṣé yẹn lèmi máa jókòó tì? Ẹ́ ní jíǹjì ayé bí mo ṣe kéré sí yìí, ẹnìkan wá gbé mi sílé, á sọ mí di fọ́tò nulẹ̀. Á wá dé later later, a máa wá máa fọwọ́ ra mi lára. Èmi ò ṣe irú ẹ̀ o. Lébi tí mo ṣì young báyìí tó jẹ́ wípé wò ó, awọ ìsídèlè ni mi, bátìrì mi sì charge dáadáa, màá wá dúró títí ẹ̀. Màá dúró dìgbà tó máa tó dé. Ó wá ní kí n má ṣàyé mi. Wo sórí nǹkan tí mò ń ṣe yẹn gangan, òun ni mo lè fi múnú ara mi dùn, ni mo lè fi gbádùn ara mi ní stage tí mo wà yìí. Jọ̀ṣí màá wá dàgbà tó máa darúgbó, kò ní sẹ́yìn lẹ́nu, a máa wá ṣe jọ kí la fẹ́ máa ṣe ń gbà yẹn. A lè ṣe kankan, kò lè sánù kankan bẹ̀ mọ́. Bọ́ ní ìsìn jẹ́ kí n lo ara mi, wọn náà wò mí nà ọ̀hún. Ah, pẹ́pẹ́ sí i o, ó wá ní wò lè ṣe irú ẹ̀ níwọ̀n tó jẹ́ pé one minute man lọ́kọ ẹ̀. Jọta ló yẹ kó rí opportunity kó sáré grab ẹ̀.
Fọláṣadé, kò bójú mu. Kémi àti security man kájọ máa ní nǹkan pọ̀. Ṣé gate man tó jẹ́ pé ìlú lọ tí mo wá tó máa ń sọ èdè lẹ́nu bíi kí lèmi fẹ́ máa bá ní nǹkan? I can't.
You can't. Òyìnbó ló ṣì ń sọ, ìwọ ò máa dùn ẹ̀ rárá ni. Ó mọ̀ pé àwọn tó máa ń mú láti abúlé yẹn wá, àwọn gangan náà máa ń good gan. Àwọn náà máa ń mèrè ṣe. Àwọn tó jẹ́ pé wọ́n ti mú àgbo orí wọn ti sán. Sórí wo, ṣògo bó ṣe wà yẹn, tó bá gbò mí, tó bá gbò mí tán, ọmọ mo máa ń speak in tongues ni. Ó wá ní wo lè ṣe ti gate man. Gate man gan ló ṣúọ̀ jù láyé yìí jọ.
Kí ló ń sọ lẹ́nu tó ń dùn lẹ́nu ẹ báyìí? Tí bá ń ṣe irú nǹkan báyìí pẹ̀lú gate man nínú ilé, báwo lọkọ mi ò ṣe ní mọ̀? Ilé tí mi ò fẹ́ kó dàrú, báwo ni kò ṣe ní wá dàrú?
Ó fọ́ ni, báwo nínú ilé ẹ̀ ṣe fẹ́ dàrú? Jọ, ṣé wọ́n fẹ́ sọ fún wọn ni? Okay, ó ti yé mi. Ra calm down o, jẹ́ kí n sáré show ẹ̀ ń fíìmù nísìn. Juliet! Juliet!
Yes, ma.
Lọ pe Ṣògo wá fún mi.
Okay.
Nǹkan tí ò yé ẹ, máa jẹ́ kó yé ẹ. Ah, èmi láyé mi. Mo máa ṣáyìn kóńgò mi tí máa fi kú ni. Máa jẹ́ kẹ́nìkan sọ mí di fọ́tò sí mi.
Fọláṣadé ti báyé jẹ́.
Bọ̀dá Ṣògo.
Yeah, Juliet.
Bọ̀dá Ṣògo. Ibẹ̀ yẹn lẹ jókòó sí.
Kí ló ṣẹlẹ̀?
Madam pè yín nínú ilé.
Ó wí pé?
Mo ní madam pè yín nínú ilé.
Madam pè mí, madam ṣe máa pè mí, madam.
Bíi ti báwo, kí ló ṣe yín tẹ̀ ń gbọ̀n?
Juliet, mi kì í fẹ́ kí madam máa pè mí. Tí madam bá ti pè mí, á jẹ́ pé ó ń bínú nìyẹn.
Ojú ẹ̀ ni.
Ẹ lẹ́ mà.
Ṣògo.
Yes, ma.
Àwọn tí mo sọ pé wọ́n máa mú lẹ́tà wá fún mi lánàá, níbo náà wà? Mi ò rí lẹ́tà, mi ò dẹ̀ rí wọn. Kí ló ṣẹlẹ̀?
Yes, ma.
Lóòótọ́ ni wọ́n mú lẹ́tà wá, ṣùgbọ́n wọ́n ní tí wọ́n ò bá rí yín, wọ́n ní drop lẹ́tà mà.
So wọn wá drop lẹ́tà yẹn?
Wọ́n drop ẹ̀.
Àwọn dà?
Wọ́n ti lọ.
Ayé ẹ lè máa bàjẹ́ bóyá sọpọ́n lọ yẹn. Ayé ẹ máa pòórá mọ́ ẹ la. Sórí pé lórí burúkú ni ẹ. Sórí pé ó ti já wèrè. Mo fún ẹ ní instruction pé kó gba lẹ́tà lẹ̀ fún mi. O ò dẹ̀ lè gba lẹ́tà, o ò dẹ̀ sọ ọkọ fún mi láti àná. Ṣé mo yí owó tó ti jẹ́ kí n lose mo jẹ́ káwọn ẹni yẹn lọ yẹn? Sọ fún mi, ọmọ abẹ́ lẹ́bẹ̀ òṣì. Lágbára Ọlọ́run ọ̀tá, ọmọ abẹ́ lẹ́bẹ̀ òṣì olórí burúkú ẹ̀. Ṣé mi mo kó bá ẹ ni? Ṣé mi ni mo bà ẹ́ láyé jẹ́ ni? Nígbà tó jẹ́ pé jọjọjọjọjọ, nígbà tó jẹ́ pé àwọn ìrun ẹ̀wọ̀n ṣe nǹkan rere, nígbà tó yẹ kẹ́ máa ṣiṣẹ́ lé yí báyìí ṣe lẹ́ ń fàárọ̀ ayé lẹ́ fi ń tàràkà kiri, ó wá mú ewu orí ẹ, ó wá fi ṣiṣẹ́ lábẹ́ mi wo Ọlọ́run bá mi bá yí ẹ jẹ́ ni, wo ló ṣí olórí burúkú yìí. Ṣé wàá rí ojú tí mo dì yìí? Tí o bá lọ́mọ bí lẹ́tà yẹn ṣe máa débi báyìí, tí o bá mọ̀ wo ayé ẹ̀ máa bàjẹ́ ni kò kọ́ sí lọ olóòórùn yìí, ìwọ olóòórùn olóṣìá aláyé bàjẹ́, máa bó ṣe ń rùn, máa bó ṣe ń rùn káàkiri, ọ̀dẹ̀ burúkú oníyà.
Fọláṣadé, ṣé kò ń ṣe security guy tó sọ yẹn nìyẹn ni? Ọ̀rọ̀ tó sọ ti pọ̀ jù sí i. O kò embarrass ẹ, ó tẹ̀wọ́ pé àlejò wà lórí ìjókòó.
Wípé ọ̀rọ̀ tí mo sọ yẹn ó ti pọ̀ jù.
Ó pọ̀.
Nice one. Nǹkan tí mo fẹ́ kó yí ẹ, òun ló ṣẹ̀ṣẹ̀ yí ẹ yẹn. Because nǹkan tó bá fẹ́ kọ́ àwọn èèyàn rí náà máa rí. Ah, ah, igi mú jìnnà sórí gan. Nǹkan tí máa sọ fún ló máa ṣe. Nǹkan tí máa sọ fún pé mo fẹ́, òun ló máa ṣe fún mi. Jọ nítorí Ọlọ́run, ó wá ń sọ pé ẹ pẹ́pẹ́ sí o, tí wọ́n bá ṣe ọkọ ẹ máa mọ̀. Ah, ó máa ń dùn ẹ̀ ní wàá ń dùn gate máa yin dáadáa tó bá ń dùn ẹ̀ tó jẹ́ kó rí ẹ̀ pé wọn bí ìyá ẹ̀dá kò lè wojú mi, kò lè wojú ọkọ mi. Sórí ọkọ mi gan gbà mí nígbà mi ti máa ń bọ́ fún lórí burúkú àrè tí mò ń bọ́ fọ́kọ́ mi máa sọ kí ló ṣẹlẹ̀ pé kí n gbàgbára lẹ̀ náà pé mo ti ń as in, mo ti ń lera mọ́ jù nínú ilé yìí. Yọ ọ̀nà ọ̀dà tọkọ mi máa fi mọ̀. Kò possible kò lè mọ̀ rárá rárá because mi ò fi àyè yẹn lẹ̀. Ó tọ́ ni even gan ṣé kí wọ́n bọ̀ sí brain ẹ̀ kémi àti ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ bá mi ṣeré tán báyìí kọ́kọ́ mi dé kí n fẹ́ jẹ́ kọ́kọ́ mi reaction gangan tí n bá gbówó ìwọ wọn ò bí dà ó máa gbọ̀n ni ó máa shake ni. Ṣé kò shake lójú ẹ̀? Ìwà ní pẹ́pẹ́ sí ó máa mọ̀. Ṣó dẹ̀ ti mọ̀ báyìí? Wo babe, jẹ́ kí n já ẹ̀. Sórí àwọn ète yẹn bóyá nítorí pé òjá náà ni reason mo dẹ̀ fẹ́ sọ fún ẹ nìyẹn. Sórí nígbà míì gan tó bá jẹ́ pé wà á ti gate man ẹ̀ because ilé nìkan lèèyàn ti ń jẹ èkúté onídòdó, tó bá lọ síta àṣírí ẹ̀ lè tú. But tó bá jẹ́ pé gate man ẹ̀ àbí kan náà tó ń bẹ ṣiṣẹ́ òun ló náwó gan, ah, ó máa bó ṣe máa control ẹ̀ kẹ́ wá ṣeré tán gan kọ́kọ́ ẹ̀ tún dé kó sọ pé yà wá tún gbélẹ̀ fún tí wàá bá tún dà bó ṣe ń dà bí 1 minute kìíní kan wá wo wọ́n máa tún fún ní ringing tone bí pé ó ń dùn mọ́ ẹ ní ọ́fíìsì kò dùn mọ́ ẹ wọ́n ti mọ nǹkan tó ń gbádùn nulẹ̀. Bẹ́ẹ̀ ni. Ah, ọ̀rẹ́ mi, jára ẹ o, jára. Advice tèmi nílé mi fún ẹ yẹn o, bẹ́ẹ̀ mi ṣe ń múnú ara tèmi dùn yẹn because mi lè wá kú sílé, mi lè yẹ kẹ́nìkan sọ mí di fọ́tò àwòrán lásán nulẹ̀ pẹ̀lú bí mo ṣe wà yìí. Ah, ọmọ bátìrì mi ṣì ń charge ma.
Ẹgbẹ́ búburú bàwà rere jẹ́ o. Ẹgbẹ́ búburú bàwà rere jẹ́ o. Show me your friends and I'll tell you who you are. Ẹgbẹ́ búburú bàwà rere jẹ́. Ẹgbẹ́ búburú bàwà rere jẹ́ o. Ẹgbẹ́ búburú ó bà ìwà rere jẹ́. Show me your friends and I'll tell you who you are. Ẹgbẹ́ búburú bàwà rere jẹ́.
Ẹ káàsán. Ẹ káàsán. Níbo ló wà tẹ́lẹ̀?
Ah, ibi tí mo wà, ìgbà tẹ́mi kọ́kọ́ wà níbẹ̀ yẹn tí mo sùn, mo wá rí pé inú mi kẹ̀mẹ́ pòrúurú, mo wá la pọ́lìṣì, mo wá la aṣu, bí mo ṣe wá aṣu, mo wá fẹ́ flush ní ohun flusher, mo wá rí pé omi yẹn kèmẹ́ wá geere jẹ́ lè wá gbé mi fáńfáń mi lọ sí ìdí pumping machine. Mo yẹn wá ń ṣe pumping machine yẹn, àfi pumping yẹn ṣe bó ṣe kọ́ mọ́ mi lọ́wọ́ nìyẹn. Èmi fáńfáń mi wá ń wá rọ́bà láti fi dè kó mi yẹn màá la jó, ibẹ̀ ni mo wá wà tí mo wá.
Níbi pumping machine ló lọ, ló wá ń de ṣòkòtò ẹ, ṣé ò ń tọ̀ sínú táǹkì ni?
Ah, rárá sà.
Sẹ́rí ikú lèmi jẹ́ lẹ́nujọ́ mẹ́ta ìhun lèmi da ìlú mi rú làmú kẹ́mẹ́ pòrúurú mo kàn ń pọ́jìrì kẹ́ ń pọ́jìrì jẹ́ jí kòkòtò yẹ kẹ́mẹ́ ṣòdí mi là.
Madam ńkọ́?
Madam, ah, ó yẹ kí madam wà nínú ilé, bóyá ìgbà tẹ́mi fáfá mi tí mo dẹ̀ lára wà nídìí pumping machine yẹn, bóyá wọ́n dẹ̀ ti jáde àmọ́.
Olùkọ́pọ̀ ònú ni ẹ.
Sá.
Ó tilẹ̀kùn gate. Ó wàá mọ̀ bóyá madam ti jáde. Ṣé tí gate bá wà ń ṣiṣẹ́, mi ò ní ráyè wọlé nígbà tí mo ti ń hàn látẹ̀kọ́, tí mo tún bọ́lẹ̀ tí mo wò lẹ̀kùn wò?
Ẹ má bínú, ṣé ojú tẹ̀yìn náà gbé bọ́lẹ̀ láti ìlú mọ́tò yìí, ojú yẹn kẹ̀mí lè púpọ̀ jù, òun lè pọ̀ olú mi pọ̀. Madam máa wà nínú ilé.
Òpònú ni ẹ, òpònú gidi ni ẹ.
Baby, báwo ni?
Fine.
Ṣé wàá okay?
Mo wà okay, mo wà okay. Kí ló ṣe ẹ́? Báyìí tó ṣe ṣe báyìí.
Ṣé ìwọ ló ń látẹ̀kọ̀?
Èmi mò ń hàn. Ó idiot ni gateman yẹn o. Olóṣì lọmọ yẹn. Ó fi mí lẹ́wọ́n lẹ́lọ́ jókòó ti pumping machine.
Má dà lóhùn, pẹ̀lẹ́. Báwo ni?
Are you okay? Relax. Kí ló ṣe?
I'm fine.
No, it doesn't look like you're fine. What is it?
I'm okay.
Kí ló ṣe ẹ́ gangan?
Yẹn látàárọ̀ mo ti fi pípé inú.
Inú ń dùn ẹ́, o lè pe doctor. Nǹkan ṣe o lè lọ sí hospital.
No, mo
Okay, lọ mú nǹkan tó bá fẹ́ mú kí n gbé lọ sí hospital.
No, baby, mo feel pé rest ni mo ní, tí bá máa fi sùn, tí bá máa fi jí, máa wà okay.
Ó ń làágùn o. Akọba ló máa ń ṣèyàn bẹ́ẹ̀, ó ti ṣe wọ́nranwọ̀nran, ó ń fọ́kàn mi fìlà, fọ́kàn mi láṣọ. Akọba ni o, jẹ́ kí n gbé lọ sí hospital.
Àní jẹ́ kí a wò díẹ̀, tí ó bá dẹ̀ sí changes, a máa padà wá.
Okay, wàá lọ rest and sing. Nǹkan tó bá fẹ́ jẹ máa bẹ́ẹ̀ ṣe in kitchen. Baby, o ti wẹ̀ láti wà tí mo ti kúrò nílé.
Bó ṣe ń ṣe mí látàárọ̀.
Pẹ̀lẹ́.
Thank you. Ọlọ́run ò ní jẹ́ èmi sí eléyìí, ẹlẹ́dàá mi kọ̀. Imagine irú eléyìí sí mi. Ká ti assume pé mo gbà fún nísìnyí, a máa fẹ́ fọwọ́ ẹ̀tẹ̀ mi lára. Never, èmi kọ́, mi ò lè dá ọkọ mi o.
Òkùnkùn ṣú, oṣù ọjà rẹ̀ tán ìmọ́lẹ̀. Òkùnkùn ṣú lọ́nà mi, mọ̀nàmọ́ná òde ẹ̀kọ́.
Come on.
Ló dé? Kí ni?
Ló dé báwo? Let's do the do.
Ó nílẹ̀, kí ló fẹ́ ṣe?
Ah, why tó ṣe ń ṣe bí wọn kékeré? Let's do the do.
Kí ni? Kí ló ń dùn? Kí ni? Tó fẹ́ jí mi lẹ̀, kí ló fẹ́ ṣe? Kí ni? Kí ni nǹkan tó fẹ́ ṣe gangan? Má jí mi lẹ̀ o. Má jí mi lẹ̀ o. Má bẹ̀rẹ̀ nǹkan tí ò lè parí o. Fi mí sílẹ̀, má jí mi lẹ̀.
Ah ah. Okay, mo ti mú gbogbo àwọn àgbo yẹn. At least tí n bá hold body, máa lo 5 minutes.
Ẹ máa gbọ́ ọ̀dẹ̀, 5 minutes. Níbi táwọn ẹgbẹ́ ti ṣe seven rounds, 10 rounds, wọ́n bí mi sọ pé 5 minutes.
Wait, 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 wait.
Má jí mi sílẹ̀ lálẹ́ yìí o. Má jí mi sílẹ̀, kó má jẹ́ kí n change ẹ̀ fún ẹ.
Àwọn ẹgbẹ́ mi wo ló ń ṣe 10 rounds? Ṣé o ló ń ṣe ń bì kan? Àwọn ẹgbẹ́ mi wo ló ń ṣe 10 rounds? Ṣé o ló ń ṣe ń bì kan ni? Ah, àìrú nonsense wo lọmọbìnrin yìí sọ náà? Ah, ṣé òun ṣe ń ta ni? Wo ti disrespect mi ò lórí pé mo fẹ́ ṣe kíni, ẹ̀tọ́ mi ni now, èmi mo ní ẹ̀wọ̀ ló ní mi. O ṣe máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣé I don't like it o. Ó lẹ́ sọ mi pé irú olórí burúkú àwọn ọkùnrin ogun náà ń ṣe seven rounds, wọ́n ń ṣe 10 rounds. Balẹ̀ ilé. Ìgbà tí èmi náà kéré náà, ìgbà tí mo kéré náà, kò rí báyìí náà. Ìgbà tí mi tí màá rí kò rí báyìí. Nísìsiyìí rẹ̀ tí màá rí tí ọ̀ ti di balẹ̀ lé, èyàn ṣà lónú time yẹn wà ló time tí wàá fi ṣiṣẹ́ tó fẹ́ mú wálé. Orú ọkùnrin olórí burúkú ló máa lọ ṣe 7, 10 rounds tó máa jẹ́ káwọn obìnrin míì máa jọ́jà àwọn ọkùnrin yòókù náà. Ṣó fẹ́ gbọ́jọ́ kú ni? Ṣó ti fẹ́ lọ kú wọn sọ pé tètè ṣe gbogbo ẹlẹ́ẹ̀kan náà ni? Àbí irú nonsense tó tẹ̀lé lé gan náà? Ah, this is my house o. I pay the bills. Ah, you are my wife. I pay mo san bride price o. Bíbélì dẹ̀ sọ, ẹ̀yin obìnrin, ẹ bọ̀wọ̀ fún àwọn ọkọ yín. Don't like all this thing.
Òkùnkùn ṣú lọ́nà.
Oh my goodness.
Ọ̀rẹ́, kí ló ṣe ẹ́? Ọkọ̀ wa múdì látẹ̀kọ́ gbogbo ayé sọ̀rọ̀ tá à ń ṣe fàájì, ó kọ tiẹ̀, ó sọ anything, ó tiẹ̀ yà sí, ó tiẹ̀ ṣe pé o àjọ wáyé báyìí nìyà, fàájì dẹ̀ la wá ṣe ń bì báyìí.
Kò sí nǹkan jàre, mo wà okay.
Ah.
Ẹ kí ló wá ṣe?
Wo wo wo, Tó bá jẹ́ ti ọ̀rọ̀ Victor yẹn ni, filẹ̀, gbàgbé ẹ̀, òun ló ṣe shit, just leave him. O ò ní bá ṣe business mọ́ ni. Ẹ o ò ní bá ṣe business mọ́ ni, another business wà tẹ́ pé ó máa yọjú. Fi òun lẹ̀, gbàgbé ẹ̀ pátápátá. Jẹ́ ká ṣe fàájì, let's chill up, please. Ṣùgbọ́n fàájì làwa ṣe ń bí báyìí náà. Ẹ.
Ọ̀rọ̀ Victor kan ló ń ṣe mí. Sórí ti Victor yẹn, nǹkan tí mo ti gbàgbé tipẹ́tipẹ́ ni. In business, wàá play nǹkan tó máa jẹ, wàá play tí ò ní jẹ. Nǹkan tí mo fọ̀rọ̀ Victor sí ni o. Kò ṣe rí nǹkan tó ń ṣe mí, it's bigger, it's personal. Actually, I've been wanting to share, but mi ò mọ bí máa ṣe. You see, I have this problem. It's actually eating me up.
Ah, ah, come on, Kọ́lá. Ọ̀rọ̀ ò ní tóbi ká fò bẹ́ẹ̀ bú ẹnu náà la máa fi sọ. We're your friends.
Ṣe rí nǹkan tó ń ṣe mí, ó ní ṣe pẹ̀lú ilé mi. Sexually, mi perform duty mi as a man. Ó pọ̀ jù, ó pọ̀ jù pé mo try jù, 1 minute máa ti dálẹ̀. Ìgbà míì ibi tí máa ti ń tú ṣòkòtò mi báyìí, mo ti dálẹ̀. I don't know what is wrong with me.
Kọ́lá. Kọ́lá, ìwọ bazooka tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ah, bazooka yẹn ń gbà kan ni o. Nsìn, nǹkan tó ń ṣe mí nsìn, a ti try, a ti try, mo lọ sí a rí doctor. Wọ́n ní pé bóyá anxiety ń ṣe mí, everything máa padà sípò, kò padà. Mo ti lo àgbo gan. Ìyàwó mi, ó ti ra oríṣiríṣi àgbo. Bó bàbá ẹ̀, ó máa lórí social media, a máa wo àwọn tó ń ṣe gbogbo àwọn kinní yẹn ṣá, a ṣáà ra àgbo oríṣiríṣi láti ra, kò kúrò bẹ́ẹ̀ náà o. Ó dẹ̀ ti fẹ́ máa affect ilé mi.
Ó wá le tó yẹn débi pé ìyàwó ẹ̀ wá ń bẹ wá gbé káàkiri lórí social media.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wò, ẹ wò, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ tó tóbi gbáà ni o. Tó bá ti di pé ìyàwó léèyàn ń complain pé èèyàn ò lè satisfy ẹ̀ mọ́, tó wá nọsẹ̀ síta tó ń ràgbo kiri fún yàn. Ah, ká tètè ya wá solution ní kíákíá o. Ah, because ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí, àìní tìjú ń da gbogbo aláàmú ni o. And your marriage is very, very important to us.
It is important. What can I do?
But this is serious.
Guys.
This is serious.
A máa wá ni.
Ah, a ní láti wá.
This. Birthday to you. Happy birthday to you. Happy birthday to you, darling. Happy birthday to you.
Ọlọ́jọ́ ìbí ìjọba ẹ̀ o. Ọlọ́jọ́ ìbí ìjọba ẹ̀ o. Ṣé ọlọ́jọ́ ìbí ìjọba ẹ̀ o. Ọlọ́jọ́ ìbí ìjọba ẹ̀ o. Ó yá, nítorí ọmọ lọ́jọ́ ìbí kò ṣe sọ, wá wo tí Jésù ṣe.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan, mo appreciate. Kọ́lá.
Yes, darling.
Uncle Kọ́lá, kí ló ń ṣẹlẹ̀ bíbá? Mi ò understand. Kí ló ṣẹlẹ̀?
Today is your birthday. So I brought in all these people so we can all tell you how wonderful you are and to tell you the love of my life. So, my baby girl, I got you a car for your birthday. Happy birthday, my darling.
Thank you. I appreciate. Kọ́lá, mo wẹ̀ wọ́n ṣe kò mọ́ mi báyìí. Àbí bóyá àwọn people yìí wọ́n miss road because mi understand gbogbo drama ilé.
Darling, èní ní birthday, so gbogbo wa wá ṣàjọyọ̀ pẹ̀lú ẹ̀ ká lè sọ fún ẹ pé happy birthday and that you're very wonderful.
Ó dà pé o ti hard orin sí career ẹ̀, like we very hard ẹ̀ mọ́ career ẹ̀. Okay, fine. You see this key? I don't want it. Madam, is that cake mine?
Yeah, it's for you.
Okay, fine. What's the name of your company?
Pure Star Surprise.
Pure Love Surprise. It's fine. Thank you. Auntie, ẹ bá mi gbé cake, mo like ẹ gan. Very, very lovely. Ṣorí cake yìí. Ó nice o. Ó lovely gan. But surprise tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ̀hún kọ́ lélẹ̀.
Okay.
For real.
Nǹkan tó ń dùn mí ní ọkàn tí mo fẹ́ kó ṣe fún mi, òun ni kò ṣe. I do not appreciate this cake. I am sorry. I don't want it. Ojú tí mo dì yìí, ẹ ti bọ́ síta. Kí tó lọ́jú yẹn kẹ́ get out of this house.
You just insulted me in front of these people. You just embarrassed me this morning.
Excuse me!
Who?
Ẹ ṣí gate fún wa.
Ẹ má jẹ́ ìkìlẹ̀kùn mọ́ mi lọ́wọ́.
Orí yín ló burú. Fírèmù yìí, ìyàwó ọ̀gá yín ló ṣe bẹ́ẹ̀ lé ní wọn ò lè gbá nìyẹn ní kọ́mpìtì tiwa. Ọlálérè Pure Star Surprise, a kì í mú nǹkan mọ́ ẹgbà.
Ọlálérè pure water àbí kílẹ̀ pé orí ti burú. Ẹ orí burú tóbi yóò bá burú bẹ́ẹ̀gùn tó léwèrè ẹjọ́ tẹ̀ tọ́ lọ́wọ́ ba ẹjọ́ ṣé mi ṣe home delivery ni. Ẹ nígbà tí a mọ̀ wípé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí kò yẹ yín mọ́, kí ló dé tẹ̀ yín gba iṣẹ́ lọ́wọ́ àwọn madam? Ẹ wá gbowó débi, ẹ wá tẹ irú lóhùn òtẹ́yìn àfìgbà tó ń dókè mẹ́.
Ẹgbẹ́ lu akẹ́tọ́ bá ní kẹ́ lọ school first lẹ́ máa mú kiri. Mo sọ wípé ìyàwó ọ̀gá yìí làwọn ṣe surprise, wọn ò dẹ̀ gbá nìyẹn. Orí yín ló burú. Orí yín ti.
Ẹ ti já wèrè ọ, ẹ̀yin gbé madam lẹ̀.
Orí yín ti burú.
Ẹ ní kú yẹn pẹ̀lú gíláàsì yẹn olóòburúkú àwọn wèrè. Wèrè tí ò lówó gẹrun olóòburúkú náà dáhùn gbọ̀n sí gbogbo ohun ẹ̀ náà, gbogbo ìwà ẹ̀ kò wà photogenic. Olóòbùkún wá sọ pé òun ọlálẹ́rẹ́ ohun pure water àbí ọlálẹ́rẹ́ guest car. Ẹ̀yin olóòbùkún tó yẹ kí wọ́n dà sí gbòòrò kẹ́ máa ṣe àwọn tó máa ń gbé kolo sọ́run, kolokolo ajá, kọ́ máa gbá golo dání, kẹ́ máa tọrọ owó bí oníbàárà. Ẹ àwọn wèrè kí lọ́ọ̀ tiẹ̀ ń ṣe? Bóyá ṣẹ́ náà tán ṣe nílé náà, bóyá àwọn ọmọ lọ́ṣẹ́ yín sọ̀ tiwọn. Àwọn á drop màdàmú sílẹ̀ níbi táyé gbé lajú dé. Ìyàwó ọ̀gá tèmi fún ẹ̀fọn rẹ̀, wọ́n wá drop ẹ̀ sílẹ̀ tíírítí. Mi ò ní gbé màdàmú lẹ̀ o.
Total disrespect ni ẹ náà lójú àwọn àlejò tí mo pè wá pé kó wá surprise ẹ. Ah, ó dẹ̀ disgrace mi ẹ, ó embarrass mi tó bẹ́ẹ̀ yẹn. Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ó ní mi ò sọ tẹ́lẹ̀ kí n tó surprise ẹ. Ṣé wọ́n máa ń sọ surprise fún yàn ni? Ah, ṣé yàn máa act surprise ni? Wọ́n á sọ pé ẹ mo fẹ́ ṣe surprise fún ẹ, wọ́n náà wá báwo ló ṣe ń sọ bẹ́ẹ̀ lójú àwọn àlejò, àwọn tí mo pè wá pé kájọ ṣẹ̀yẹ fún ẹ? Ó dẹ̀ disgrace mi, ó dẹ̀ embarrass mi lójú wọn. That was so unfair. Me, I'm trying to do something to make my woman happy, and this is what I get from trying to make you happy. Kò dáa now. Inú ilé mi níbí, I am the man. Mi ì dẹ̀ fẹ́ wàhálà inú ilé mi. Eléyìí tó yẹ pé ìwọ ló ṣẹ̀ mí, ìwọ ló ṣẹ̀ o, ó tún wá ń di èmi ò fẹ́ ká dì síra wa o. Tó yẹ pé yẹn ń bí ẹnu pé mo surprise ẹ, má bínú, tíjọ́ mi ni mi ní ṣe mọ́.
Ok, mo ti gbọ́. Tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ tí mo sọ sí ẹ láàárọ̀ òní, mo gbà pé mo ṣẹ̀, má bínú. Àmọ́ lórí ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ, bá mi lọ wá solution sí i o. Ẹ sórí gbogbo àwọn gift, àwọn surprise tó máa ṣe fún mi yìí, mi ò fẹ́ mọ́. I don't want your surprise gift anymore. Nǹkan tí mo fẹ́ yẹ gangan ni kò lọ ṣe fún mi, torí ọmọ kékeré ara mi ni mí o. Ó dẹ̀ mọ̀, ó mọ̀ o.
Tó bá ṣe pé torí ìyẹn ni, ṣé bí nǹkan tí mò ń plan látàárọ̀ náà nìyẹn, wípé tí n bá surprise ẹ láàárọ̀ o, tó bá di bí ìrọ̀lẹ́ o, ká lọ eat out, ká lọ fún dinner. Tó bá dẹ̀ dalẹ̀, ó ní gbogbo nǹkan tèmi náà ti tò, tí mo ti tò kalẹ̀, tí mo gbẹlura wípé irú alẹ́ ìbáyìí sí báyìí, kí n ṣe dáadáa fún ẹ. Ah, ṣé bí you ṣá wan collect?
I wan collect. Mo fẹ́ collect.
I will give you, your body go do ọ̀tọ̀ọ̀tọ̀.
Ok, mo ti gbọ́.
O ti gbọ́?
Mo ti gbọ́.
You ṣá wan collect. Níbo ló ń lọ?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ó ń bọ̀. Ó tètè o, gbogbo ara mi ti ń ṣe mí kíní. Your body go do ọ̀tọ̀ọ̀tọ̀ lálẹ́ yìí, ò ní mọ̀. Lẹ́yìn á lè ọmọ yóò mọ kankan. I'm ready for at least ma make sure kò tó bí 10 minutes tàbí 16 minutes. Gbó jìgìjìgì máa dàrú fún un lálẹ́.
Orí afá, orí afá, orí afá, orí afá
Máa wà kágbára gbọ́ tàmí lọ. Orí àfá, orí àfá, orí àfá, orí àfá là máa wà tágbára gbọ́ tà wá lọ. Orí àfá, orí àfá, orí àfá, orí àfá là máa wà tágbára gbọ́ tà wá lọ. Orí àfá, orí àfá, orí àfá. Ẹsẹ̀ ọmọ ìgbàlà. Orí àfá là máa wà tágbára gbọ́ tà wá lọ. Orí àfá, orí máa wo mi, orí àfá. Ẹ̀yin lọ́kọ sómi o tó ṣubú sómi kọ̀sọ̀ kọ̀ọ̀kan mi o. Orí àfá là máa wà tágbára gbọ́ tà wá lọ. Orí àfá, orí àfá, orí àfá, orí àfá là máa wà kágbára gbọ́ tà. Orí àfá. Gbọ́ ẹ yí padà. Ẹ̀yin alágbèrè obìnrin, ẹ̀yin bọ́rọ̀bọ́rọ̀, ẹ yí padà. Ọdún tí ń lọ, wá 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 sàtìjọ́ kan, yí padà, ẹ yí padà. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ẹ yí padà. Ìwà bọ́rọ̀bọ́rọ̀, jọ́rújọ́rú, ọ̀nlẹ̀ ojú ẹ̀ lọ́mí, àlẹ́ ojú ẹ̀ máa sojú ẹ̀, ẹ̀ máa sojú ẹ̀ bíbẹ̀ bí kẹsùn ẹ̀, ẹ̀ máa sojú ẹ̀. Ẹ yí padà, ojú máa fọ́njọ́ kan, ojú ẹ̀ fọ́njọ́ kan, ẹ yí padà. Ẹ̀rọ tọ́lọ́wọ́ ẹgbẹ́ Ọlọ́run, ẹ máa ẹ wò mí, ẹ súnmọ́ Ọlọ́run. Gbogbo òṣòro tẹ́ ẹ bá ní, ẹ kó tọ̀ Ọlọ́run lọ. Ọlọ́run ló ń yanjú ọ̀rọ̀. Ọlọ́run ní Alpha àti Omega, òun ló ń yanjú ọ̀rọ̀ yín, òun ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àti òpin gbogbo tẹ́ ẹ bá ní.
Pastor.
Yes sir.
Ẹ rà sir.
Ẹ lẹ́ sà.
Ṣe rí nǹkan tí ẹ sọ lẹ́ẹ̀kan yẹn sà? Ó tọ̀ṣì.
Bìsí.
Ìṣòro tí mo ní, ó ti àtàṣe mọ́ ní tẹ́ ẹ sọ sà. Ṣe rí ẹ sà, ní tó wá burú jù fún mi sà, ní pé mi tún lè dá gbàdúrà sà.
Ṣé ẹ rí, ẹ wò mí, èṣù ni, èṣù ló fẹ́ ká kú sínú wàhálà. Tá a bá ti súnmọ́ lọ, a máa jẹ wá lérè ni. Ó máa tì wá sí bá sí bo ni tá a bá lè gbàdúrà. Ṣùgbọ́n nítorí pé ẹ tún alóore wá, ẹ rí alóore, ẹ tún alóore wá, Ọlọ́run ti dúró tì yín. Ọlọ́run ti palẹ̀ ìṣòro yín mọ́. Bí odi Jẹ́ríkò, ìṣòro yín ti wó lulẹ̀, ó ti wó lulẹ̀. Ẹ wò mí, kéde kalẹ̀ wa máa ṣe. Ṣé ẹ gbọ́? Ẹ kọ́kọ́ pa gbogbo àwọn ìwà rádaràda tó wà lọ́wọ́ yín. Ẹ kọ́kọ́ pátì ìwà ẹ̀ṣẹ̀ tẹ́sù fi ń jẹ yín ní èrè yẹn. Ẹ pátì, ẹ mú. Ẹ ṣe yẹn. Ilé nǹkan ẹ máa fa àfọwọ́gbà wa kà tẹ́ máa jẹ́ orí ẹ̀ pàràpàpàpà. Jẹ̀dí ọ̀pá ẹ̀yìn. Ẹ kì í ṣe. Ẹ máa já orí ẹ̀ tẹ́ máa forí ẹ máa ṣe ẹ̀ náà nǹkan.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni sà.
Ẹ jẹ́ wọ́n mẹ́ ẹ yé máa já pàtì fúrúrú, kẹ́ máa kí bọ́ bára bá, kẹ́ máa yọ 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 yọ. Ó ń fi dòbó tí ayé èèyàn, ó sì ń dèvé ayé olúwa rẹ̀ ni. Ẹ má fàyè lẹ̀ fún èṣù. Sẹ́ẹ̀rí, tẹ́ bá ti ṣe gbogbo eléyìí, ẹ ti kọ́kọ́ lé èṣù sá, ẹ ti lé èṣù sá, ìṣòro yín ó ti di pẹ̀tẹ́lẹ̀. Ẹ wò mí, ẹ jẹ́ kí inú yín funfun, ẹ jẹ́ kọ́wọ́ yín funfun, ẹ jẹ́ kí ìwà yín funfun. Ẹ rí wípé Ọlọ́run á sọ gbogbo ìṣòro yín, á sọ di pẹ̀tẹ́lẹ̀. Ẹ má wá yanjú lọ síbi tí ò sí o. Ọlọ́run nìkan ní ká ẹ dúró sí o. Ẹ di Ọlọ́run mú ṣinṣin, ẹ di òpó Ọlọ́run mú ṣinṣin. Ẹ rí wípé gbogbo nǹkan yín á máa lọ létò létò. Wò mí, ó wá súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kò lè súnmọ́, ó fẹ́ràn rẹ o, ẹ̀ṣẹ̀ ló mú yẹpẹ̀ wá. Dágbére fẹsẹ̀ kò lè mọ̀ bó ṣe fẹ́ ọ, fọlọ́run làjà kò lè rojú rere rẹ̀. Ọ̀, dúró, dúró, dúró. Ẹ wo, àwa kì í gbà, àwa kì í gbà. Ẹ lọ kéde ayọ̀ náà sọ fún wa, ọ̀fẹ́ ni ìgbàlà. Wọ́n fi rán wa lọ́fẹ̀ẹ́ ni, ọ̀fẹ́ la máa fún gbogbo ayé. A kì í gbà o rárá rárá. Ọlọ́run á bùkún yín.
Èmi kò fún yín ni sà. Mo kò fún yín ni.
A kì í gbà. Màlẹ́kà.
Wòlíì, ẹ̀mí mọ́ ní ká gba owó yẹn. Ọlọ́run ní fi ṣe.
Màlẹ́kà, ẹ fún màlẹ́kà gẹ́gẹ́ bó ti sọ, àgbọ́dọ̀ kọ̀rọ̀ sọ Ọlọ́run lẹ́nu. Ọlọ́run á dúró tì yín. Ibi tẹ́ ẹ ti mówó yẹn, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò. Ẹ kò ní ṣe aláìní ohunkóhun kan.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Ọkùn mi, ẹ má bínú, ẹ wá.
Kí lẹ rí?
Ọkùn mi, ẹ̀mí mọ́ ránṣẹ́ sí mi wípé gbogbo nǹkan tí wàá fẹ́ ṣe nílé ayé yín, funfun ni kó máa jẹ́. Tí bá fẹ́ ra aṣọ, funfun ni. Aṣọ tí bá fẹ́ fi sùn, funfun. Gbogbo nǹkan ilé ayé yín funfun. Ẹ̀mí mọ́ wá sọ fún mi pé tí bá ti ṣe eléyìí, nǹkan á máa lọ létòlétò.
Ayé yín máa dára. Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Ẹ gbọ́ràn sí màlẹ́kà lẹ́nu, ẹ gbọ́ràn sí áńgẹ́lì Ọlọ́run lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọrin mímọ́ mímọ́ o, mímọ́ mímọ́ níwájú ìtẹ́ Ọlọ́run, ẹ̀kẹ́ hallelujah. Bó ní àpọ̀jẹ̀ ni èlò ló ti wà lẹ́bàá?
1,000 wà lọ́wọ́ mi pẹ̀lú 100 naira wọ́yìn, ó jẹ́ one one.
₦1,000 bíi báwa dé o, ₦1,000 bíi báwo? Owó tó yẹ kó wà lẹ́bàá yẹ kó tó ₦2,000.
Ah, lọ́nà wo? Bóyá tẹ́ ẹ gbà.
100 naira pé kọ́ ni mo gbà ní abẹ̀rẹ̀ ńgbà bá yá bá wọn lè yàn dá business lẹ́kọ̀ọ́ fọmọ ẹ̀ sí nígbà bá ọmọ mi bá tún gbà mí. Ṣe pépà dàkọ́lá fún wa 200 naira lẹ́ẹ̀kan, Ọ̀túnba náà fún wa 200 naira lẹ́ẹ̀kan, bọ̀dá ìbẹ̀rẹ̀ fún wa 200 naira. Mò ń ka orí mi pé o òde ò bẹ̀rẹ̀ òsì o, gbogbo tó wà lọ́wọ́ ẹ̀ ₦2,000 kí bílì sí máa bá yá o, kí bílì sí máa bá yá o.
Owó tí mo gbà nísinsìnyí lójú ₦1,000 ni.
Kùnú gbégbé kí bílì sí máa bá yá o. Wọ́n kọrin mímọ́.
Hello, Mr. Kola. Ah, ok. Mi mọ̀, mo sáà ti kọ́kọ́ try láti rí yín bá sọ̀rọ̀, network yẹn wà ok. Ẹ result test tí mo ṣe fún yín yẹn, ó ti jáde o. Nínú result yẹn, mo rí i pé nígbà kan ẹ ti lo àwọn oògùn kan tó ti ṣiṣẹ́ bọ́ sódì. Ẹbí kéèyàn lo bíi manpower tó máa mára lé fọkùnrin yẹn.
Bẹ́ẹ̀ ni, doctor. Nígbà kan mo máa ń lo àwọn sex enhancing pills gan. Ẹ mọ̀, àwọn kan kì í ṣe direct Viagra, but àwọn drugs kan ni tó máa mára le. Ẹlẹ́nujọ́ mẹ́ta yìí náà tí nǹkan wá ń ṣe mí náà, mo tún lò ó, bọ́ mi tiẹ̀ kò tá pàápàá ni.
Ah, kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́ mọ́. Ṣe rí nígbà kan, nígbà tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹ ti lo àwọn àpọ̀jù ẹ̀ nígbà yẹn ni. Òun ló fà á, kò lè ṣiṣẹ́ mọ́. Oògùn tí wọ́n bá prescribe fún yàn, tẹ́ bá lọ ń lò tó tún pọ̀ jù, ó máa affect. So irú ń sìn àwọn oògùn wà tó jẹ́ pé bóyá one tablet ló yẹ kẹ́ lò láàrin ọ̀sẹ̀ kan, béèyàn ti lo bí mẹ́ta bí mẹ́rin, so á affect ẹ̀. Ẹlòmíràn tó jẹ́ pé tablet ẹyọ kan, wọ́n gbọ́dọ̀ kan sí bíi méjì àbí mẹ́ta fún ni kó tó lò, so á lo dídí kan. So gbogbo àwọn nǹkan tẹ́ ti ṣe ń gbà yẹn, òun ló affect yín sìn.
Doctor, àwọn èyí tí mo ti lò sẹ́yìn yẹn ni nǹkan tó ń kó bá mi ń sìn.
Ó ní.
Doctor, ó ti ṣẹlẹ̀, ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ́nu, ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe o. Kí ni ọ̀nà àbáyọ fẹ́mi báyìí ń sìn? Kí ni is affecting my life, it's affecting my home, please.
Mr. Kola, ẹ calm down, ẹ calm down. Mo understand yín. Ọkùnrin lèmi náà, mọ bó ṣe máa máa ṣe yín. Mo mọ̀ pé ó ti máa máa affect home yín. Ṣé rí àwọn oògùn tí mo kọ fún yín tẹ́ ń lò lọ́wọ́ yẹn, ẹ̀hẹ́n, ẹ máa need àti stop ẹ̀ for now.
Ìgbà wo ni kí n wá báyìí?
Ẹ time ti lọ́nsìn, tó bá ti dàárọ̀ la kẹ́ máa bọ̀, máa wà lọ́sibítù. So mo máa run àwọn test kan pẹ̀lú yín. So ó dẹ̀ tún ní àwọn ọ̀rọ̀ kan tí máa tún bá yín sọ àtàwọn ìyànjú kan tí máa gbà yín tó máa lè tètè help yín láti jẹ́ kí ara yín kó padà bọ̀ sípò. Ṣó ti yé yín?
Ẹ ṣé, doctor.
All right. Ah, bẹ́ẹ̀rẹ̀ ìgbà yẹn wọ́n ń ṣeré káàkiri, wọ́n ń jayé, wọ́n ń ṣeré káàkiri. Àwọn oògùn tí ò yẹ kó ló ń lọ lò ẹ́ torí pé ó fẹ́ satisfy obìnrin. Ṣé yẹn lè satisfy obìnrin ṣá? Ìwọ̀nba tó bá lè ṣe ni kó rọra ṣe, kó má kó bára yẹ dànù. Ẹlòmíì, oògùn díẹ̀ ló yẹ kó lò, á lọ lògùn ńlá torí kó fẹ́ satisfy obìnrin. Ló affect ẹ̀yẹn sìn. Gbogbo àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn ló wá ń padà wá tẹ̀lé sìn. Well, no problem.
Báwo ni mo ṣe sọ̀rọ̀ ara mi báyìí? Ẹ àwọn tá a jọ ń ṣe kíní ìgbà yẹn gan, wọ́n wí fún mi, mi ò gbọ́ ni pé àpọ̀jù oògùn yẹn ó lè fa nǹkan burúkú sí mi lára. Mú nírọ́. Ẹ kọkùnrin máa rọra máa ní. Ọmọkùnrin á lo oríṣiríṣi oògùn nítorí pé ó fẹ́ ṣe déédéé pẹ̀lú obìnrin. Àgbé ref, àgbé codeine, àgbé bàbà, àgbé Colorado. Èèyàn á gbé gbogbo ẹ̀ nítorí pé kéèyàn ṣáà ṣe dáadáa pẹ̀lú obìnrin. Nǹkan tó ń bàjẹ́ lára wọn máa kéré o. Nísìnyí tí mo ti wá settle as a man, gbogbo nǹkan tí mo fún ìyàwó mi láyé, tí mo gift ẹ̀ pé kó lè love mi, kó lè ṣàpọ́nlé fún mi, kó ó kàn disrespect mi nítorí pé duty tèmi gangan tó yẹ kí n ṣe, mo ti fògùn burúkú tí mo ń lò yìí, mo ti fi bàjẹ́. Ọlọ́run. Ènìyàn ń ṣera ẹ̀, ó purọ́ máa yé. Stop, Joe. Stop, stop, stop. Ẹbí ilé believe. Good Lord.
Ah, Alpha.
Ẹkùn ọkọ̀ òkè.
Ọ̀gbẹ́ni.
Jọ sọ fún mi, ó di ọmọ mélòó tó ti gbé wọlé lẹ́yìn?
Anaye.
Ọmọ ẹ̀ bad. Ó fẹ́ pa mí, ó fẹ́ gbẹ̀mí mi.
Ọmọ ìwé ló bad?
Ọmọ tí mo sì lọ sìn.
Sorry, this is what I was talking about. Ó rántí pé njọ́ tá a máa mọ ọmọ yàrá mẹ́tẹ̀ẹ̀ta lájọ mọ̀.
Òun dẹ̀ fi fine boy tiẹ̀, ó fi chance àwa. Mo dẹ̀ sọ́njẹ́ ẹ̀, mo rántí pé mo sọ pé bọ̀bọ́ yìí máa waste ọmọ o. Ṣé o rí pé ó ti waste ẹ̀ ń sìn? For the first time tọmọ wẹ́ wálé, òun complain pé.
Lẹ́yìn three rounds. Three rounds. Ah.
Ọwọ́ mẹ́ta.
Wà á tọ́mọ ẹ bá ń fowó òní fún lówó.
Ah, mo fún. Ọmọ tó fẹ́ gbẹ̀mí, ah, mo fún.
Ọmọbìnrin tó bá máa gbowó lọ́wọ́ mi á ṣiṣẹ́ owó ẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ó yẹ kó tì mọ́lé, kó kán pa kán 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 kán, kílẹ̀ tú kílẹ̀ mọ́, kò yẹ.
Ọwọ́ mẹ́ta ò tó.
Ọwọ́ mẹ́ta ò tó náà, ó lè ṣe ọwọ́ mẹ́ta ò tó.
Ẹ̀yin guys ẹ̀ bá dò.
Ṣé kí mi gbé ẹ débẹ̀?
Débò.
Bóyá kó gbé débẹ̀ gangan gangan.
Àwa ní fuse kan tá a máa ń lò tó jẹ́ pé ẹyọ ọkùn ẹ̀ báyìí, tó bá ti lè gbé lura báyìí, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́, ó sì ń lọ ni.
Wait boy, wait. Ẹyọ kan ló máa ń lò ní.
Ẹyọ kan ni.
Ah, iṣẹ́ yẹn méjì ni máa ń gbé sára o.
Kí ló dé o tẹ̀lé description?
Ìgbà míì gan máa ń gbé mẹ́ta. Ó depend bó bá ṣe rí. Ṣé orí kìíní yẹn tèmi bá gbé mọ́ ń sìn, tóbi máa fọwọ́ kàn mí lára, nǹkan kan lè ṣẹlẹ̀. Mo máa láti gbé kó lè ó yẹ. Bọ́ máa ń ṣe mẹ́ta ń wá mi.
Ṣé kí n bẹ́ẹ̀ sọtọ́? Sórí bí oògùn tá à ń lò yìí bó ṣe dà tó, bẹ́ẹ̀ náà ló ṣe burú tó. Kí ló dé, ṣo fẹ́ parẹ́ ni? Ọlọ́run má jẹ́ kó jẹ́ ọjọ́ bẹ́ẹ̀ di ẹ̀ báyìí orí wíṣí àlọ́ máa gbé
Gbá mo ṣe wo jẹ́ kí n gbádùn ti dáadáa tó wà ń bẹ̀ létà tako tábà débi odò ẹ pé kò dáa ẹ̀ máa cross ẹ̀. Eléyìí tó ń sọ ọjọ́ birthday mi, nǹkan tó máa fẹ́ kẹ́ ṣe fún mi, tẹ́ bá lè ọjọ́ birthday mi báyìí, tẹ́ bá lè wá àwọn ọmọ tó pọ̀ fún mi, èyí tó kóró bójú, èyí tó kọ́ṣà pọ̀ lé mi lórí.
Ẹ wo, èmi náà mo fẹ́ máa kàn bẹ́ẹ̀ ṣe ẹ já mi sí.
Ṣé orí kìíní yẹn tẹ́mi bá gbé mọ́ sí, tóbi máa fọwọ́ kàn mí lára, nǹkan kan lè ṣẹlẹ̀. Mo máa láti gbé kó lè lóye. Bọ́ máa ń ṣe mẹ́ta ń gbà mí.
Ṣé kí n bẹ́ẹ̀ sọ̀tọ̀? Sórí bí ògùn tá à ń lò yìí bó ṣe dà tó, bẹ́ẹ̀ náà ló ṣe burú tó. Kí ló dé, ṣo fẹ́ parẹ́ ni? Ọlọ́run má jẹ́ kó jẹ́ ọjọ́ bẹ́ẹ̀ di ẹ̀ báyìí orí wíṣí àlọ́ máa gbé.
Gbá mo ṣe wo, jẹ́ kí n gbádùn ti dáadáa tó wà ń bẹ̀ létà tako tábà débi odò ẹ pé kò dáa ẹ̀ máa cross ẹ̀.
Wo ọ̀rẹ́, èmi mi ò gbé, mi ò lè ṣe.
Ó mean wípé ìgbà tí o fẹ́ lọ pe gate man yín wípé kẹjọ wá ṣe level yẹn, ọkọ ẹ wá sọ fún ẹ wípé ọkọ ẹ lè wọlé kó ka yín.
Exactly.
Ò wá ṣe.
Mi ò ṣe é. Ṣùgbọ́n jẹ́ ká pọ̀rọ̀ gate man yẹn tì. Ṣùgbọ́n pé ìwọ láyà jù mí lọ. Mi ò láyà gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí ni advice mi tó lè fún mi?
Babe, ṣé bí wọn náà mọ̀ wípé ìgbà tó wọlé yẹn mo wà ń call ni. Ó dẹ̀ níbì kan tí mo ní láti dé tó wà very urgent. Sórí ọ̀rọ̀ tó sọ yẹn, àwọn mi ká sọ ní ọjọ́ mi, jẹ́ kí n lọ gbé báàgì mi ká lè jọ máa lọ. Mo ń bọ̀, ṣe ti bá? Mo ń bọ̀.
Bàwà rere jẹ́ o. Ẹgbẹ́ búburú bàwà rere jẹ́ o. Show me your friends and I'll tell you who you are. Ẹgbẹ́ búburú bàwà rere jẹ́. Ẹgbẹ́.
Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Ah, ọ̀gá mi, nígbà tẹ́mi fáńfáń mi yé pé àti màdàmú ẹ̀yin méjìlá fáyín fún ayé ẹ̀ ń communicate láti jáde. Ìyẹn ló yẹ kí mo wá béèrè lọ́wọ́ yín pé ìgbà tẹ́mi fáńfáń mi tí mo wọ̀ sí ní táìmù mi, mo yẹ pé àsìkò ojúmọ̀ tí ń tó ẹ̀ẹ́dẹ̀ kí n kéjìmọ̀ lè ta ṣe é pé ń jáde.
Rárá, mo fẹ́ sùn lẹ́lẹ́ǹbí ni.
Ògbólé ẹyẹ má sùn sílẹ̀, Ọlọ́run ló jogún lé bàmúbàmú ìfún yìí. Ẹ̀yin fáyín fáyín ẹni swimming pool nínú ilé, sorry, ẹni water bed, ẹ wọ síbẹ̀ kẹ́
Òpònú ni ẹ, ó dàgbà tó báyìí ò tún mẹ́ran. Lọ sí gate fún mi, à ń jáde jọ. Babe, get in the car. Babe, get in the car. Kò dáràn. Hey, babe. Babe. Babe, babe, what are you doing? Babe. Okay, calm down. Calm down. Yes! Má jẹ́ kó lọ! Mo ní kó má jẹ́ kó lọ. Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn, fóònù mi, fóònù mi.
Salamu alaikum.
Ó padà ní.
Ògbólí.
Òun dà, ìyàwó mi dà,
Ìwé máa bèrè wọn lọ́wọ́ mi. Ṣé màtẹ́ mi bá mi tí mò ń lé?
Ṣé bí ní kò tẹ́lẹ̀ ni?
Àádọ́ fún yìí. Ṣé bí n bá mi ṣe lé wọn ní? Màdàmú, ẹ yé, ẹ má sáré o, ẹ má sáré, ẹ má sáré o. Later, ó dà pé ẹ má sáré yẹn lè máa push màdàmú bá ní. Ó dà, màdàmú, ẹ sáré o, ẹ sáré o. Iṣẹ́ ni màdàmú kan ń fò lọ 2 2 àfìgbàlẹ̀ bá gbé tramadol. Ṣé ń gbọ́? Ukú ni wàá bí mi inú púpọ̀ jù ní pé màdàmú ni ẹ tó bá tún bí bàbá ẹ rẹ kí tú advice àwọn.
Olóṣì ni ẹ. Lọ́sì.
Ọ̀gá, ẹ má yẹ kí wọ́n di púpọ̀.
Sí gate, máa tó wéré, máa tún ti gate mọ́, sí kalẹ̀, sí kalẹ̀, sí kalẹ̀.
Adunola is the chosen. The deity chosen.
Ọmọ èké ni, kò tí ì jọmọ ọdún 19 lọ.
Tó bá ti dọlọ́rọ̀ fẹ̀dé, age is nothing but a number.
Ẹni yìí gan ṣẹ̀kọ́ tá à ń sọ, ó dàgbà jù mí lọ, mo ṣe kéré, ẹ jẹ́ kí n parí school mi.
Bọ́ọ̀bùrà ooo, bọ́ọ̀bùrà, mo fọ̀tà sọ̀rẹ́. Torí téèyàn bá fọ̀tà sọ̀rẹ́, ikú tó yàtọ̀ ní pani.
2,500.
2,500.
Ó fún mi kí n fi ṣe.
Pátápátá.
O ti sáré gbàgbé. Máa sọ fún ìnáwó ní jáde òun láti dúró síbí. So ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí?
Ọ̀rẹ́ ọkọ tó jẹ́ dókítà, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ wọn nìyẹn, tó sọ pé ó wà lára nǹkan tó máa ń ṣaláboyún.
Irọ́ lélẹ́yìí o, oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe lórí, èmi ò rí rí eléyìí.
Gbàbẹ́rẹ́ yẹn lọ sókè.
Ó máa ṣọmọ ẹ léṣe.
Bí ti báwo?
Abẹ́rẹ́ yìí máa pa brain ọmọ ẹ̀, kò ní mọ̀ kankan tó ń ṣe mọ́.
Gbogbo tó bá pa brain ẹ̀, kí ni títí ẹ?
Paoli kasara batal. Dúró bàbá. Dúró bàbá.
Kó tó fi ilé ayé tiẹ̀ gbogbo dáadáa tó ṣe, kó tó fi kó bá mi, màá wá fi ẹ́ lẹ́sìn lé.
Ṣé ẹ rí ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀ rẹ̀ nǹkan tí èmi tirẹ̀kùn tí mo jù kọ́kọ́rọ́ sápò, mi ò fẹ́ jẹ́ kí ọ̀gá bínú ni.
O ti fa problem sórí ara ẹ pẹ̀lú nǹkan tó ṣe.
Ọlọ́nà wo mi ò fa problem.
Shut up! Quiet!
500,000 ni mo gbà per night.
500,000?
Yes.
Ṣé kò ń ṣe pé wọ́n gorí ẹ̀ ṣá?
Ẹ mọ̀.
Ohun tí ríǹgì máa ṣe fún ẹ rè, obìnrin kóbìnrin tó bá bọ̀ lọ́wọ́.
Please check.
Táyọ̀ bá ti gbẹ̀rẹ̀.
Kí ló ṣe yín?
Gbìyànjú kó mú orúkọ ọmọbìnrin náà wá fún mi.
Ìka ènìyàn, ẹ̀kọ́ àlejò kan gúdù.
Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. I want it real with you. Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. I want it real with you. Bọ́gìrì ọba lánàá, aláǹgbá ò ní lè wọ́ bẹ̀. Bọ́gìrì ọba lánàá, aláǹgbá ò lè wọ́ bẹ̀. Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. I want it real with you. Da, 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 da. Da, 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 da. Shine your light on me. Let me know the difference between friends and enemy. Put it through my strength to love and to care and to carry your burden. Oh, my love. Ìfẹ́ máa dúró tì, ìfẹ́ àgbàní bá ṣe rí. Oh, ìfẹ́ òtítọ́ ni mo fẹ́.
Bọ́láńlé Pẹ́pẹ́dẹ̀, we as your husband, we are set for the party.
Are you sure you are ready?
Yes, we are ready.
Ẹ̀fúnra ni ó gbọ̀ngbọ̀n o, ṣojú lásán ni o. Bọ́láńlé, Bọ́láńlé, pẹ́pẹ́rẹ́ pẹ́pẹ́rẹ́, Bọ́láńlé, For anybody, ẹ̀yin lẹ́lẹ́jọ́ yín ẹ máa sọ lọ. Bọ́láńlé pẹ́pẹ́ dẹ́ mo. Bọ́láńlé pẹ́pẹ́ dẹ́ mo. Tá a bá ṣì ní lójú ẹ̀mí o, á bí pé ayé jìn dùn ọ́. Tá a bá ṣì ní lójú ẹ̀mí o.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.